Ọ̀dẹ̀ òdùn bí ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni.
Òní ní ọjọ́rú Wednesday, ọjọ́ 4 nínú oṣù karùn-ún la wà, 2022 ni Wednesday 4 May 2022, òun ni déètì ní. Ẹ̀yin mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti rókò góńkọ́ ní ojúlówó ọmọlúàbí, àwa ọ̀nà méjì tá a fi ń ṣe pé ká fi ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tì fún tẹ̀dọ̀ lọ, níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wà ṣe tí gbọ́ ti yín, táwọn wa máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn ni. Àwa tún ti kó àwọn ìròyìn yẹn dé ní kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kéèyàn kan wá nǹkan fìdílé kẹ́ ẹ máa fi tí kó ìròyìn ayò létí yín. A tún ti wà online kẹ́ ẹ máa wò wá rekete lójú òpó Facebook wa, òun ló kù. Ṣùgbọ́n síwájú ohun gbogbo lóòrọ̀ òní, Ayọ̀mídé Mr Quality òun lórúkọ tèmi. Thank you.
Ẹ Quality, mi mọ̀ bóyá o ti gbọ́.
Pé kí ni?
Ọ̀gá wa fún àwọn
Torí ìwé ẹ̀yẹ ọ̀gá wa máa gbọ́, èmi kọ́ mo kà á.
Bóyá ìwọ àbí Roland àwọn ẹni tí
Roland ní kẹ́ ẹ wá gbé òun lóòtú ròyìn.
Ẹnìkan mọṣẹ́ ìṣẹ́nu ẹ̀ méjèèjì kó wá akọ́ṣẹ́mọṣẹ́.
Roland lákọ́ṣẹ́mọṣẹ́, èmi ṣẹ̀ṣẹ̀ ń kọ́ṣẹ́ ni.
Ẹyẹ yẹn kọjúmọ́ láàárọ̀ yẹn, káàbọ̀ jàre.
Ẹ̀rú bà mí lánàá nígbà tí wọ́n ní bọ̀bọ̀ Quality yẹn.
Ó máa ń kanra mọ́ ẹ jẹ́ wá ohun ẹ̀ kó wá máa kà lọ́dọ̀ wá bí.
Ẹ ṣiṣẹ́ màgbọ́n ẹ dá.
Ẹ kó ojúmọ́ iye èèyàn wo jàre, ẹ tún káàbọ̀ sórí àgbéyẹ̀wò àwọn kókó ìròyìn tó jáde nínú àwọn ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa láàárọ̀ yìí. Ẹ jẹ́ wò wọ́n bí wọ́n ti jáde o, ká má parọ́ tọrọ wa jẹ. Ìṣẹ̀lẹ̀ṣẹ̀ àwọn ìwé ìròyìn wọ́n ti gbé ojú tí wá ti rí o, káfẹ́nu wa káfí ròyìn ẹ̀ fún yín lókù. Ẹ ó gbọ́ kọ́ńbọ́ọ̀kì lójúmọ́ àárọ̀ yìí.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rékété lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn. Ìgídá akẹ́yìn ó kọ̀tọ̀ ṣà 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 kó di rẹ́rẹ́ mú rékété, òun lẹ́ẹ̀ máa wo bàbá ń jẹmọ̀, ààrẹ amúlùdùn gbogbo ìjẹmọ̀ pátápátá, àró bàbá.
Àròpẹ́ ò ṣe.
Oh my God! Bẹ́ẹ̀ bá ṣe ń wo dòdòmídòmí rekete lẹ́tùn máa wo Mr Quality ní apá tún. Mr Quality, ó yẹ ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní máa járòyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà, ká bẹ̀rẹ̀ sí ní máa já kókó ròyìn kalẹ̀ wìtì bí àpò yèrè, kí oníkálukú kó wa máa fetí kó olóníkan.
Kò sí ibi táyé bá ti báyàn ló ti ń jẹ.
Nìyí.
Ibi táyé ti bá nìyẹn.
Owó oṣù ẹ̀mẹ́ta ló ń gbà.
Ó wá ń fẹ̀ ní gẹ̀, ó fẹ̀ sí gẹ̀.
Oh my God! Ó yá, ẹ̀jẹ̀ ìmúròyìn àkọ́kọ́ wá nínú ìwé ìròyìn The Punch. Wọ́n ní látàrí ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn ní tìbútòrò léde Nàìjíríà wípé alákòóso fétò ìdájọ́ ńlẹ̀ yìí, Abubakar Malami, níṣẹ́ ló kó àwọn ọkọ̀ dẹ̀nkùdẹ̀nkù lọ́lọ́kọ̀ òjọ̀kan lọ sí ìpínlẹ̀ Kẹ́bí lọ́rẹ̀ẹ́ máa pín fún àwọn àgbààgbà ní ẹgbẹ́ òṣèlú APC, látàrí wípé ó fẹ́ díje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kẹ́bí. Amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Malami ti sọ̀rọ̀, ó ní ẹ̀yin èèyàn bẹ̀rù Ọlọ́run, àwọn ọ̀rẹ́ Malami ló kó ọkọ̀ yìí ni wọ́n fi bùn, kì í ṣe pé wòlú ni Malami fi ra ọkọ̀ tó ń pín fáwọn èèyàn nípínlẹ̀ Kẹ́bí. Ọ̀rọ̀ pọ̀ ilé tí amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Malami tó sọ nínú ìwé ìròyìn The Punch lóòrọ̀ òní.
Lórí ìròyìn yẹn náà, lójú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ó tó fura sí o, ó tó fura sí igba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì, sport utility vehicle, eléyìí tí Malami tó lọ fún àwọn àgbààgbà nú ẹgbẹ́ òṣèlú APC. EFCC, ẹ lọ gbé o, torí pé ó tó fura sí àwọn kan ni wọ́n wí bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ó wà lójú òpó ìròyìn Daily Post.
Látàrí ìgbésẹ̀ ìjínigbé gbowó eléyìí tó ń fojoojúmọ́ ṣòro bí àgbọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbésẹ̀ alọ́kọ́lóńkígbe tòun ti ìgbésùmọ̀mí, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ti ṣe ìgbélárugẹ débà ìṣọwọ́ ṣiṣẹ́ àwọn irinṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan, òun ni àtúnṣe tún ti dé bá lórí àtìlẹ́ wọ́nà àbáyọ sọ́rọ̀ ìgbésùmọ̀mí tó ń fojoojúmọ́ lẹ́gbà kan jọ̀rin sí nílẹ̀ Nàìjíríà.
Àṣírí tún ti tú o. Àjọ NDLEA, wọ́n tún ti rí àwọn oògùn tramadol kọgbà tó jẹ́ pé àpapọ̀ owó ẹ̀ 22 billion. Òun náà ni wọ́n kó wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ògbólógbò olóògùn olóró kan ni wọ́n sọ pé ó kó wọlé o. Ó dàbí pé ó lọ́wọ́ Abba Kyari, ó lọ́wọ́ tiẹ̀ náà nínú. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Ọ̀tá ló tún nínú.
Kìkìkìkìyàrè.
Oh my God! Ọ̀dà, ẹ jẹ́ kí n tún gbé ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú dodo bí dòbí.
Yes, kẹ́.
Wọ́n ní látàrí bí àwọn èèyàn lẹ̀ Nàìjíríà ṣe ń bọ́ síta gbangba wálé àti wọ́n ń kéde pé àwọn fẹ́ díje dupò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀, Káyọ̀dé Fáyẹmí, ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì, òun náà ti nà kán òkè pé tó bá fi lè di ọjọ́ yìí, ọjọ́ yìí, oṣù yìí, ọdún yìí, èmi náà kéde pé mo fẹ́ díje dupò ààrẹ.
Ọjọ́ wo ni Fáyẹmí sọ náà? Ó ń bẹ́nu ìwé ìròyìn níwájú tèmi lóòrọ̀ òní, èmi ò já yín tán ni nínú ìwé ìròyìn Daily Post.
Ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí láti rí eléyìí tí Akérèdọ́lù ti sọ̀rọ̀ ìpẹ́gbẹ́ òṣèlú APC, ẹjẹ́ àmọ́bí tẹ̀ ń lọ gan lórí pé igun kan apá àbìkan ni kó gbé ààrẹ jáde lọ́dún 2023. Ẹjẹ́ àmọ́bí ẹ̀ ń lọ o, ká tó mọ̀bí a máa roko sí. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí bí ètò ìdìbò gbogbogbò ọdún 2023 ti ṣe ń kọ̀lẹ̀kùn gbọ̀ngbọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà, àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ńlẹ̀ yìí ti ní tó bá kanwọ́ kan àdán, ó di dandan fún àdán kó fi rọ́gí ni. Ṣe eré ètò ìdìbò gbogbo ọdún tó ó mà ṣe kókó, ṣe pàtàkì fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí bí ẹgbẹ́ òṣèlú APC ti ṣe ń ṣakúbẹ́kúbẹ́ ṣakúbẹ́kúbẹ́ sẹ́wọ̀n apá ibìkan, ẹ fọkànbalẹ̀, ó ṣe kókó sí wa, gbogbo ọ̀nà lágbà láti jáwé olúborí. Daily Trust ló fi lélẹ̀.
Inú ìwé ìròyìn Daily Trust náà ni mo ti rí eléyìí lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP náà ni o. Ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti mú àtúntò bá bí wọ́n ti máa ṣe àgbéyẹ̀wò, àtúpalẹ̀ gbéyẹ̀wò àwọn adíje sípò gómìnà àti ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ ó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Agbo òṣèlú náà láṣìwà, wọ́n ní ìdíje dupò ààrẹ ńlẹ̀ Nàìjíríà ó tún fẹjú kẹ̀kẹ́ sí. Ọláwẹ́pọ̀ Hashim, òun náà tún ti nà káòkè pé òun gan fúnra rà òun tí òun jí ògbóǹtarìgì olókoòwò ńlẹ̀ Nàìjíríà, tí òun tún jẹ́ ọ̀jìnì òǹkọ̀wé àti ọ̀jìnì oníròyìn, òun náà tún ti ṣetán láti kéde wípé òun fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023. Ta ni Ọláwẹ́pọ̀ gan lórílẹ̀‐èdè yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ ipò ààrẹ Nàìjíríà náà ni o. Ẹnìkan tó ti gbà kọ́ níjẹ́ olùdarí àgbà fún àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti bi àwọn ọmọ Nàìjíríà léèrè. Ó ní ẹgbọ́n, ṣé kì í sùn yín ni? Àwọn kan náà lẹ̀ ń dìbò yàn láti máa ṣe olórí yín ní gbogbo ìgbà. Ẹ ò sì rí wípé ó yẹ kẹ́ ẹ ní àwọn olórí tuntun? Ṣé kò ń sùn yín ni? Ẹ ń ṣe nǹkan kan náà bákan náà, ẹ sì ń fẹ́ rí àyípadà. Irọ́ ni o. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Ìròyìn pọ̀ eléyìí tí àwa kó wá sóde lóòrọ̀ ní sọ́ọ̀tà ti ìlú Sokoto. Bàbá ń sọ̀rọ̀, ó ní èyíkéyìí agbésùmọ̀mí tó bá ń gapá ní ìpínlẹ̀ Kaduna, ní ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Sokoto àti àwọn ìpínlẹ̀ míì tó ń bẹ ní apá àríwá léde Nàìjíríà, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tó gba sọ̀sọ̀rọ̀ nú ẹ̀ fún yín ní ìpínlẹ̀ Kaduna ìyàwó tí àwọn ìpínlẹ̀ eléyìí tó ń bẹ lápá àríwá léde Nàìjíríà. Àfẹ́ polówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Overjara no dey purge, it's plenty. Overjara no dey dry pocket. Overjara no the way, it's plenty. If you want eight times the value to flex, if you know you go give you Overjara. Airtel, Overjara. Once you recharge, we go give you Overjara. You deserve Overjara.
Get 8 times the value of any recharge plus double data and 1,000 naira activation bonus when you buy a new SIM.
Airtel, the smartphone network.
Ẹgbẹ́ àwa pèdèpèdè FIBAN ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ń fi àsìkò yìí pe gbogbo ẹ̀yin olólùfẹ́ wa sí FIBAN Week 2022. Ìrun Jímọ̀ la fi bẹ̀rẹ̀ ètò ní April 29. May 1st la máa fọpẹ́ wa hàn ní ṣọ́ọ̀ṣì níwájú Olúwa. Bó bá wa dọ́jọ́ Monday, ọjọ́ 7 oṣù karùn-ún ní gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún MFR, máa fìdí ẹ̀ múlẹ̀ pé FIBAN Week 2022 ti bẹ̀rẹ̀. Alága ọjọ́ náà ní Comrade Yemi Ṣọ̀ndẹ̀, Chairman Yes FM. Guest lecturer, Honourable Ṣẹ́gun Ṣówùmí. Keynote address, Right Honourable Olúkúnlé Olúọmọ, Speaker, Ogun State House of Assembly. Àlejò pàtàkì ọjọ́ náà, Alhaji Waheed Odùsílẹ̀, Commissioner for Information and Strategy. Ètò gbogbo ń tẹ̀síwájú, àmọ́ May 6 làṣekágbá gangan ní OOPL. Lọ́jọ́ yẹn gan la máa ṣiṣọ́ lójú àwòrán lé ẹgbẹ́ àwa pèdèpèdè. A ò lè dá kọ́. Ìdí nìyẹn tá a fi ń pe àwọn ọ̀tọ̀kùlú ẹlẹ́yinjú àná ṣoore-ṣoore tí kì í sú láti wá bá wa ṣe. Ẹni tó máa ṣíwájú ètò gbogbo lọ́jọ́ náà ni Excellence Engineer náà Ìmọ̀ Sàlàkọ́ Oyèdélé, Deputy Governor Ogun State. Aṣọ àǹkárá la fi wọlé o. Béèrè bó ṣe lè rí aṣọ àǹkárá tiẹ̀ rà lọ́wọ́ ọmọ ẹgbẹ́ FIBAN èyíkéyìí. A máa retí yín o.
Harmonix ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́. Owó wọn ò gara, quality lẹ́dẹ̀ máa bá ń bẹ̀.
Àwòdì ló ní ilé ìbára, ìwọ nílé ojúdẹrẹ́. Ilé ìtajà Admonlinks lágbádé fún tó bá jẹ́ ti kàtà fóònù. Ó kọjá àfẹnusọ. Admonlinks tẹ mọ̀ tẹ́lẹ̀ rí tún ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Ó ti di ńlá, ó ti pẹ̀ka káàkiri fún àǹfààní gbogbo mùtúmùwà. Ìwà pẹ̀lẹ́ àti ìbẹ̀rù Ọlọ́run la fi ń tajà. Tecno, Infinix, Samsung, Oppo, Huawei, Redmi, Itel, Vivo, Nokia, Kidistab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí irú fóònù tàbí accessories tẹ̀ ń wá, bí olówó péréte àbí gọbọi, tí ò sí lọ́dọ̀ wa. Ẹ lè ra fóònù.
Fóònù kẹ́ máa san díẹ̀díẹ̀. Screen insurance náà wà pẹ̀lú fáwọn tí fóònù wọn bá jábọ́ fọ́ lójú. Swap deal, ìyẹn pàṣípàrọ̀ fóònù, wà bákan náà. Èyí ò wá kàmàmà gan ní àfíjí ìròyìn ò táfojúbà. Admolinks wà ládojúkọ Glo office, lẹ́gbẹ̀ẹ́ FCMB, Òkè Ìléwó, Abẹ́òkúta. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbolé, Àkútè Road, Àkútè, àti ní 4 opposite Ìbògùn Road, ìyànà Kúkà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ìfọ̀. Fún àlàyé, 08068824971. Admolinks, ojúlówó pọ́nbélé.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 10 oṣù tá a wà yìí làǹfààní yóò parí.
Splash 106.7 FM is calling for applications from suitably qualified candidates for the position of marketing officer. Interested applicants should submit a printed copy of their application letter as well as resume at Splash 106.7 FM building, located at Kilometer 1, Okeabetu Junction, Abiola Way, Abeokuta, Ogun State. Submission of the aforementioned credentials closes on Monday, the 9th of May, 2022 by 5 p.m. Also note that prior experience with a radio station is an added advantage. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà, èyí èèyàn wa.
Thank you, Thank you.
Ó yá kí ṣòkòtò ròyìn wọ́n máa tú yagba bí ọ̀rọ̀ àwọn ọ̀gá wa kan ni o, kó máa tú yagba nìṣó lóde báyìí lóko.
Láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ̀hún ọ̀yá, ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ni máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà, ká bẹ̀rẹ̀ sí ni máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò èyìrè, kí oníkálukú kó wá máa fetí kó lóní kọ́ngbẹ́kọ́ngbẹ́ lóòrọ̀ nílòtúkù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ ní ìkànnì ojúlówó ọmọlúwàbí lẹ̀ ń gbọ́.
Yes, kẹ́.
Splash FM 106.7 òun lorúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, àǹfààní tún wà láti darapọ̀ mọ́ alójòpó Facebook lẹ́ẹ̀kan náà, kẹ́ ẹ̀ tún máa wo bá a ṣe ń ṣe live and direct nídìí agbára ń bí. Ojú òpó Facebook ní kẹ́ ẹ lọ, ẹ̀yin ẹ̀kọ́ tẹ Splash FM 106.7, ẹ̀kọ́ gbogbo ẹ̀ papọ̀, ẹ̀ mọ́ fàlà fólẹ̀ rekete. Òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àtàyìnlá ìgbà. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality àtàyìnlá ìgbà, àǹfààní wà fún yín láti máa ṣíà fídíò yẹn lógúnlógún. Ẹ lè máa ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń ṣíà rẹ̀ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dé dúró lákòótá wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ó kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápẹ́dọ̀ tèmi bí tí ń sì máa hó ń pa tiẹ̀, òun ló ṣe lálàyé wọn ní látàrí ọ̀rọ̀ kan bí ìròyìn, ìròyìn bí ọ̀rọ̀ eléyìí tó ń já rìnrìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá lọ, níbi tí wọ́n ti ṣe lálàyé pé alákòóso fétò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Abubakar Malami, wọn ló ní lérògbà láti díje dupò gómìnà èké ní ìpínlẹ̀ Kẹ́bí lórílẹ̀-èdè Nàìjíríà yìí kan náà. Fún ìdí èyí, níṣe ni Malami ló kó àwọn ọkọ̀ dẹ̀nkudẹ̀nkù eléyìí tí iye rẹ̀ tó tó 200 ní apatẹ, 200 vehicles, eléyìí tó jẹ́ àwọn ọkọ̀ ńláńlá tó kó lọ rèé bá àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kẹ́bí. Níbẹ̀ ló sì ti bẹ̀rẹ̀ sí ní pín fún wọn àti àwọn èèyàn eléyìí tó jẹ́ olólùfẹ́ lórí àti lè jẹ́ kí ẹ̀kọ́ sojú mímu fún un ní ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀. Wọ́n ní lánàá òde yìí, òun ni amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Abubakar Malami, Ọ̀gbẹ́ni Gwando Umaru, níbẹ̀ ló ti ṣe láyé wípé ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọkọ̀ eléyìí tí Abubakar Malami tó ń pín fún àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú APC àti àwọn tó jẹ́ èèyàn.
Èèyàn tiẹ̀ gangan ní ìpínlẹ̀ Kẹ́bí. Kì í ṣe pé owó òlú ló fi ra àwọn ọkọ̀ tó tó 200 níye yìí. Àwọn olólùfẹ́ àti àwọn ọ̀rẹ́ òun ló kó owó jọ tí wọ́n ra àwọn ọkọ̀ yìí fún ẹgbẹ́ kó pín fún àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC àti àwọn olólùfẹ́ ní ìpínlẹ̀ Kẹ́bí. Ẹ bẹ̀rù Ọlọ́run, Málàmí kọ́ ló kó owó òlú tó fi ra àwọn ọkọ̀ tó ń pín ní ìpínlẹ̀ Kẹ́bí látàrí wípé díje dupò gómìnà nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2023. The Punch ló fi ròyìn ẹ lélẹ̀.
Ojú òpó ìròyìn Daily Post, àwọn náà kọ ìròyìn lórí ìròyìn yẹn. Gẹ́gẹ́ bá a ti rí eléyìí kà, ibẹ̀ náà láti rí pé ẹjẹ́ afura o, EFCC, ẹ tètè ṣe ìwádìí Malami lórí ọkọ̀ 200 tó jẹ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì tó fún àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú, ìyẹn nu ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn yẹn, àjọ kan eléyìí tó jẹ́ ti àgbáríjọpọ̀ àjọ àwọn àjọ tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, HURIWA, lánàá ni wọ́n ti ro àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kí wọ́n tètè bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè yìí àti alákòóso fún ọ̀rọ̀ ìdájọ́, Abubakar Malami, lórí wípé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì kan eléyìí tí wọ́n pè ní sport utility vehicles, eléyìí tó jẹ́ 200, òun náà ló pín fáwọn olóṣèlú nípínlẹ̀ Kebbi torí pé kí wọ́n bá lè ṣe àtìlẹ́yìn fún kó lè di gómìnà ìyẹn ní ìpínlẹ̀ ọ̀hún. HURIWA nú àtẹ̀jáde eléyìí tẹ́ tó jẹ́ olùdarí wọn ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tó buwọ́lù, ìyẹn Comrade Emmanuel Onwubiko, ibẹ̀ gan ló ti sọ̀rọ̀ ipe kò bófin mu, kò tọ̀nà. Ẹgbẹ́ tá a fi ṣe alámòjútó ìyẹn fún ètò ìdájọ́ ní Nàìjíríà, eléyìí tó jẹ́ pé gómìnà tó wà ń bẹ lákòókò yìí, Abubakar Bagudu, eléyìí tó jẹ́ pé òun máa kúrò lórí ipò lóṣù karùn-ún, òun náà ni Malami ló torí rẹ̀ lọ pé ọkọ̀ fáwọn èèyàn lẹ́ni tó jẹ́ pé ó dipò ìjọba mú lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo ló ti rówó gan? Àwọn ẹgbẹ́ yìí wọ́n tún wá sọ̀rọ̀ jáde o. Wọ́n ní kò sí bí Malami ṣe lè sọ̀rọ̀ tó máa sọ pé àwọn kan ló fóun lọ́kọ̀, irọ́ ló ń pa. Iṣẹ́ ní kẹ́ ẹ ṣèwádìí rẹ̀, ẹ pé àwọn tí wọ́n fún lọ́kọ̀ pàápàá ìpè ibo ni wọ́n ti rówó, irú oore wo ni Malami ṣe fún wọn tẹ́lẹ̀ kí wọ́n tó kóru ọkọ̀ bẹ́ẹ̀, kí wọ́n tó kó fún un ìpè kó lọ fún àwọn ènìyàn Nàìjíríà. Yẹyẹ jáyé tọra wa jẹ, irọ́ la kò fẹ́ máa pa fúnra wa o. Ìwé tó fi ra àwọn ọkọ̀ ọ̀hún, ìyẹn rìsíìtì dà? Ẹni tó bá lóun lọ ra ọkọ̀ jáde á ṣàgbà rìsíìtì tó fi jẹ́ pé irú ọkọ̀ kan náà òun ni gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ òun náà ni wọ́n rà fún. Ẹ dákun, ẹ ṣèwádìí rẹ̀ torí pé kí ni wọ́n ń gbèrú wájú látẹ̀yìn. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbọ́ ìwé ìròyìn The Punch tó jáde fún tòní mú. Wọn ní látàrí ipò eléyìí tí ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà wà lákòótá wàyé, iléeṣẹ́ ọlọ́pàá ló léde Nàìjíríà ló ti fọwọ́ bọ̀wẹ̀ wá gbẹ́yà wípé láìpẹ́ láì jìnnà sáà ó kò yí ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà tó ń wò yóríyórí bí ọmọ iléèwé tí wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ kò ní pẹ́ di àfìsẹ́yìn tí egbò alárè fi sọ. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ló léde Nàìjíríà, Usman Alkali Baba, òun ló fi àtẹ̀jáde ọ̀hún léde níbi tó ti ń ṣe lálàyé ní ìlú Àbújá tí ṣolúlo léde Nàìjíríà lánàá òde yìí wípé adìrẹ́ ńlá ìyẹn ni ò jẹ́ gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò, níbi tá a ti rí àwọn ọmọ ológun orí omi, torí òfurufú, tòun ti àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò ti ìjọba ìpínlẹ̀ eléyìí tó ń bẹ ní tìbútòrò léde Nàìjíríà làwọn ń ṣiṣẹ́ takuntakun láti lè rí i dájú pé ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà tó ń mẹ́hẹ̀ láwọn apá ibìkan nílẹ̀ yìí ó di àfisẹ́yìn tẹ́gun alárè fi sọ. Usman Alkali Baba, eléyìí tí ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, kà á sọ́wọ́ wájú pé lórí àti lè fìdí ọ̀rọ̀ tí òun sọ yìí múlẹ̀, òun ló ṣokùnfà tí àwọn fi ṣe ìgbélárugẹ débà àwọn irinṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí àwọn ń lò. Ẹni yàtọ̀ fílẹ̀ yìí ń kọ́, àyípadà tó lóòrìn ó tún ti débà àwọn irinṣẹ́ tí àwọn ń lò fi ṣe iṣẹ́ ìwádìí eléyìí tó fọná ojú kẹ́kẹ́kẹ́ lórí àti lè fòpin sí èyíkéyìí ìṣẹ̀lẹ̀ ìjínigbé gbowó eléyìí tó ń fojoojúmọ́ wáyé nígbà yòówù tí àwọn èèyàn bá ń sùn tí wọ́n ń forí lóṣùká, tàbí nígbà yòówù eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ń rìnrìn àjò. Alkali Bàbá, eléyìí tí ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lẹ̀ Nàìjíríà, kádìí ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀ pẹ̀lú ìbéèrè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ pẹ̀lú àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè yìí lórí àti lè ṣe àṣe ìtàlákan ṣepo, nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá nìkan ò lè dá ṣe láìsí ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú èròǹgbà wọn. The Punch ló fi ìròyìn ẹ lélẹ̀.
Inú ìwé ìròyìn The Punch náà ni mo ti rí ìròyìn eléyìí, ó ní í ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ NDLEA. Gẹ́gẹ́ bá a ti rí oògùn olóró tramadol tó jẹ́ pé owó rẹ̀ tó bílíọ̀nù 22 owó náírà, òun náà ni wọ́n ti rí gbà lọ́wọ́ olóògùn olóró kan o. Gẹ́gẹ́ bá a ti rí, àjọ tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NDLEA, náà ni wọ́n ti sọ pé ọwọ́ àṣírí ẹnìkan ti tú sí àwọn lọ́wọ́, ìyẹn bàbá olówó ọlọ́rọ̀ kan táwọn èèyàn tí wọ́n ń pè ní èèyàn pàtàkì láwùjọ, tó dẹ̀ jẹ́ pé owó oògùn olóró.
Olóró òun náà ló fi di èèyàn pàtàkì láwùjọ, Olóyè Afamalisin Ukatu, eléyìí tí wọ́n sọ pé àwọn oògùn olóró tramadol tó jẹ́ pé ní pálípálí rẹ̀ nígbà tí wọ́n kà á, ilé eléyìí tó kó wọlé sí Nàìjíríà, ó jẹ́ 424 ó lé ní ẹgbẹ̀rún kan, 1,284 carton. Òun náà ló kó wọ Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé ńgbà tí wọ́n wo owó rẹ̀, owó tó máa rí lórí rẹ̀, ó jẹ́ bílíọ̀nù 22 owó náírà, ₦22 billion. Ṣé èèyàn á nírú owó yẹn àní kì í ṣe ọlọ́rọ̀ ní Nàìjíríà ni? Àjọ NDLEA òun náà ni wọ́n ṣe léèdí mímọ́ inú àtẹ̀jáde ìròyìn kan tí olùdarí wọn lẹ́kẹ̀ẹ́tò ìròyìn àti ìlanilọ́yẹ̀, Fẹ́mi Babáfẹ́mi, tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ lọ́rọ̀ tí àwọn ènìyàn kan ń gbé káàkiri ìpè àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ NDLEA wọn ò ní ẹ̀rí tó dájú tó tí wọ́n lè fi bá Ukatu, tí wọ́n lè fi bá aṣẹjọ́. Ìwé ìròyìn The Punch náà ni wọ́n ti kọ́ gbé ìròyìn wípé àjọ NDLEA náà ni wọ́n ti rọ́wọ́ tó Ukatu lórí wípé oògùn olóró tramadol tówó rẹ̀ tó bílíọ̀nù 3 náírà kan, òun náà ló jẹ́ pé ó gbé wọlé, tẹ́nìkan tó fìgbà kan rí jẹ́ igbákejì ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Abba Kyari, tó jẹ́ pé àwọn ọmọ ikọ̀ rẹ̀ òun náà ló jẹ́ pé wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n daṣọ bò lórí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ̀rọ̀ jáde, wọ́n ní sẹ́rí ìwádìí sì ń lọ o kí wọ́n lè mọ àwọn oògùn olóró tó kù eléyìí tí Ukatu tó tún kó wọlé. Wọ́n ní ti tramadol yẹn, àárín oṣù kan ṣo péré ló kó wọlé, ìyẹn ní orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún 2019. Àjọ NDLEA wa ní ibi tí àwọn bọ̀rọ̀ rẹ̀ dé báyìí, kò gbọ́jọ́ ní kóòtù lókù láti lọ jẹ́jọ́ rẹ̀ nílé ẹjọ́. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí.
Òun ni ó.
Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta.
Ẹ̀gbá la wà.
Ẹ̀gbá la wà, Ẹ̀gbámọlẹ́sàbí, ìyànà òkè àbẹ̀tún la fìkàlẹ̀ sí ní ìlú Abẹ́òkúta tí ṣolúlù ìpínlẹ̀ Ògùn.
Ayin.
Ó yẹ ẹjẹ́ máa kà á sọ́wọ́ iwájú òkè. Wọ́n ní ká sáré gbọ́ iṣẹ́ kan tàbí méjì láti ilé agbára. Ó yẹ sáré gba kókó rẹ̀ yìí ná. Wọ́n ní sẹ́yìn rántí ṣẹ̀ bẹ́ẹ̀ gbàgbé àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré náà yín létí wípé ní ilẹ̀ káàró òjíire bí àwọn èèyàn ṣàǹkóṣàǹkó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bọ́ síta gbangba wálíà wípé àwọn fẹ́ díje dupò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní lónìí òde yìí, ẹlòmíín náà ó tún kéde ní ilẹ̀ káàró òjíire bí wọ́n di mẹ́ta. Tinubu ti kéde, Ọ̀ṣínbàjò ti kéde, talọmọlẹ̀ Yorùbá tó tún fẹ́ kéde lónìí? À ń padà bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Eléyìí gángan dùn torí pé bàbá ṣe báyìí á dùn ní iléeṣẹ́ Atlayo Estate and Homes Limited, torí pé àǹfààní yìí kọjá bẹ́ẹ̀. Ilẹ̀ onígangan àti ilẹ̀ ìyànà gúnfàntì randa 150,000 ní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní òbúra òwú ládìrín extension akíjọ́rílàlà. Ilẹ̀ Atlayo Glorious Point Estate náà ń ta wàràwàrà. Bẹ́ẹ̀ bá ti rẹ̀ èyíkéyìí náà wọn lẹ̀ yìí, ẹ gba àpò ìrẹsì kan sí i káfí ṣọdún ìtùnú àwẹ̀. Ilẹ̀ oko wọn alábàtẹ̀rinlẹ̀ ìṣìún múlọ́gẹ̀dẹ̀ kọ́ba pẹ́ 30,000 ní plọ̀tì ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gbòdìdì sí i. Àwọn onímọ̀ sì ti wà ńlẹ̀ láti ṣàlàyé fún yín lórí oko tí ò bọ́ oko yín mu. Lọ́lọ́ báyìí, ẹni yòówù tó bá ti ra ilẹ̀ oko níléeṣẹ́ Àtìláyọ̀, ẹ mọ́ tọ́jú rìsíìtì yín torí pé ẹni márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ní ó fi ọ̀kadà ṣèfàjẹ́. 30 ilé ìjà lónìí Lagos Abẹ́òkúta Expressway, lọ́nà tó lọ sí Bíórì Láfẹnwá, Abẹ́òkúta. 08138454500, 08138454500. Ó yá, àǹfààní yìí kò gbọdọ̀ pẹ̀lú torí pé mo ti donílẹ̀, mo ti daláyọ̀.
Ọjọ́ 10 oṣù tá a wà yìí làǹfààní yóò parí.
Honey, must you go?
Babe, you know I must. Besides, you can always video call me.
Eh, what if your battery runs out?
I've got my power bank.
Hey, and when your power bank runs out?
Babe, I've got my laptop.
Okay, wait. What if your data runs out?
Babe, you know we never run out of data.
Never run out of data with Airtel Home Broadband Unlimited Ultra plans. Enjoy unlimited data with no speed cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
Babe, but I just left the house.
Yes, honey. It's video calling all the way.
Airtel, the smartphone network.
Ẹnjìnìà Dàdá Kọ́lá wọlé ọdún tán DKO ó ní kí n polongo kárí ayé. Wọ́n gba PVC rẹ̀. Ìbò ẹ lọ́jọ́ ọ̀la rẹ̀. Wọ́n gba PVC rẹ̀. Má jẹ́ kọ́tọ̀ ẹ jẹ ara ìbò rẹ̀. Wọ́n gba PVC rẹ̀.
Káàdì
Ìdìbò lágbára tá a ní láti yẹni tó ń wá sípò. Ẹ̀jẹ̀ àjìjọ lọ gba permanent voters card, PVC, ká lè yẹni tá a fẹ́ sípò. Ẹnjìnà Dàda Kọ́láwọlé Ọdúntàn DKO, olóyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ẹnjìnà Dàda Kọ́láwọlé Ọdúntàn is urging the general public to get your permanent voters card. DKO ló ṣagbátẹrù ìpolongo yìí.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí, ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí gòga ju ara lọ. Randa Extension, Hilltop, Máwùkọ́ àti Kọ̀bàpẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì ni lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́ mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọ̀bàpẹ́, Alábàtà, Òṣìẹ̀lẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ́rà odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́jẹ́ lórí ilẹ̀ oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là ń lọ́yẹ̀ lórí kan tẹ́ gbìn sílẹ̀ oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ilégòdélé Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ògùn State. 08033086557, 08033086557. Lóòótọ́, àṣeyọrí gan làgbà iṣẹ́. Bẹ́ẹ̀ ń bá ń bá wa ná, dandan ní kẹ́ ẹ láṣeyọrí ayọ̀ lọ́dọ̀ tiwa.
Ọjọ́ 10 oṣù tá a wà yìí làǹfààní yóò parí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Hello, ẹ káàbọ̀ padà ó jàre. Ẹ̀yin èèyàn ti bá ní hello, wàá ṣe hi. Hello.
Ní hello so Ó wà lórí ìpè ní.
Hello ni. Ìpè nìkan kọ́ ló ń ṣe hello ará oko. Ẹ ṣe hello wa ní hi.
Ọ̀ya, hi.
Tí n bá jẹ́ pàìtọ̀ tí mo gbọ́nú ṣọ́ọ̀ṣì, hello.
Ẹ sórí orí ọ̀tà ló wá wà yìí ni.
Wá ní hi. Alàgbà àwọn tó ń gbé tò ní mo jẹ́ báyìí. Ọ̀dà ẹ̀yin congregation, hello.
Wọn ò dáhùn.
Hi, hi ti lọ bí rẹ́rẹ́ àìmọye hi. Ẹ káàbọ̀ padà ó jàre.
Ó yá, ẹjẹ́ nìṣó ń bẹ̀ ká máa ká ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn sí fún tẹ̀lọ̀, káwọ́ máa ká á lẹ̀, káwa máa gbà sí ẹ̀yìn létí, kẹ́yìn ó máa like ẹ̀. Ẹ jẹ́ kí n tọ́ kó di rẹ́rẹ́, mò ń lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní. Gẹ́gẹ́ bí mo ṣe wí kó tó di pa lọ rèé polówó ọjà, látàrí bí àwọn èèyàn kànrìnkànrìn ní tìbútòrò léde Nàìjíríà bí wọ́n ti ṣe ń bọ́ síta gbangba wálíà wípé àwọn fẹ́ díje dupò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè yìí nínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n nílẹ̀ káàárọ̀ òjíire bí àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tó jẹ́ àwọn ìlú mọ̀ọ́ká, ẹni àkọ́kọ́ òun ni ẹni tí í ṣe Bọ́lá Ahmed Tinubu Jagaban, aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ni gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Èkó ni. Wọ́n ní òun ti bọ́ síta gbangba wálíà nílẹ̀ káàárọ̀ òjíire bí. Lẹ́yìn ọ̀rẹ́yìn, òun ni igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, lòun náà tún kéde pé tó bá fi lè di ọdún tó ń bọ̀ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, inú àwọn náà ó dùn láti lè díje dupò ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ààrẹ Muhammadu Buhari tó bá kò ń kò. Wọ́n ní ṣùgbọ́n lónìí òde yìí, gómìnà ìpínlẹ̀ Èkìtì títún ṣe alága ìgbìmọ̀ àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀-èdè Nàìjíríà, ẹnìkan eléyìí tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ní pàtàkì jùlọ kọmíṣánná fẹ́tọ̀ ẹ̀náwó tòun tí ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Èkìtì, òun náà ti bọ́ síta gbangba wálé à èké òun láǹfààní láti fi kéde gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkìtì, nílẹ̀ káàrọ̀ òjìrè bí àti lórílẹ̀‐èdè Nàìjíríà wípé tó bá fi lè di òní ọjọ́rú Wẹ́nẹ́sìdé, ọjọ́ 4 ní inú oṣù karùn-ún ọdún 2022, gómìnà Káyọ̀dé Fáyẹmí eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́, òun náà bọ́ síta gbangba wálíà ní ìlú Adó Èkìtì eléyìí tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Èkìtì láti fi èròǹgbà rẹ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èké tó bá di inú ètò ìdìbò gbogbogbò, òun náà láǹfààní láti díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ní ọdún tó ń bọ̀. Àtẹ̀jáde òun kà sówó wájú níbi tó ti ṣe lálàyé pé ohun tá a ti ń dúró dè gan ló dé tán yìí. Àkókò tí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń fojú sọ́nà fún òun gan ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ wáyé lónìí òde yìí ní ìlú Adó Èkìtì, níbi tí ẹni tí ṣe alága ìgbìmọ̀ àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC tí tún ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúkáyọ̀dé Fáyẹmí, tí ó ti bọ́ síta gbangba wálíà, tí àwọn sì nírètí pé Káyọ̀dé Fáyẹmí gan ló kájú ẹ̀ láti wọ́nà àbáyọ sọ́dọ̀ àwọn ìpèníjà tó ń fi orílẹ̀-èdè Nàìjíríà lápè lákòótá wàyé. Ṣèbẹ́yìn ò gbàgbé wípé oṣù tá a wà nínú ẹ̀jí gan òun ní ètò ìdìbò lábẹ́nú ẹgbẹ́ òṣèlú APC ó wáyé, níbi tí wọ́n ti dìbò pé ta gan la fẹ́ gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC lé lọ́wọ́ tí ó díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́dún tó ń bọ̀.
Ẹ jẹ́ kí n ṣíwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí. Inú ẹgbẹ́ òṣèlú PDP, ibẹ̀ ni mo gbà lọ. Gẹ́gẹ́ bá a ti ròyìn léèkà, ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti mú ọjọ́ míì tí wọ́n máa ṣe àyẹ̀wò àwọn tó fẹ́ jáde dupò gómìnà àti ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ròyìn bó ti kà lẹ́kùnrẹ́rẹ́, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP náà ni wọ́n sọ o wípé àwọn ti mú àgbéyẹ̀wò bá ọjọ́ táwọn máa ṣe àyẹ̀wò fáwọn tí wọ́n fẹ́ jẹ gómìnà àti ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ náà látọ̀dọ̀ ìgbìmọ̀ ṣàkóso wọn náà ni wọ́n sọ pé ìpàdé kan tó yẹ káwọn ṣe láti ṣe àyẹ̀wò wọn lọ́jọ́ 5 oṣù 5, 5/5 ọdún tá a wà nù rẹ̀ yìí, wọ́n ní àwọn ti sún síwájú dọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 10 oṣù 5 ọdún yìí. Ẹgbẹ́ náà ni wọ́n ní sọ̀rọ̀ jáde látẹ̀rẹ̀ tó jẹ́ akọ̀wé àgbà fẹ́gbẹ́ wọn, aṣòfin àgbà Samuel Anyanwu. Òun náà ló sọ̀rọ̀ ẹni mímọ́. Ibẹ̀ gan ló ti sọ̀rọ̀ wípé ọjọ́ táwọn kọ́kọ́ mú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun náà ló jẹ́ pé ó lọ kọlu ọjọ́ kan eléyìí tí àwọn aṣojú nu ẹgbẹ́ òṣèlú tó jẹ́ pé wọ́n máa ṣètò láti yan àwọn aṣojú wọn níbi ìdìbò àpapọ̀ ọ̀hún. Ó ní àwọn rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun o, gbogbo ètò tí kinní ọ̀hún bá rọ́ọ̀lù tó kọ́kọ́ fi dàrú, ẹ dákun, ẹ foríjì wá. Anyanwu òun náà ló wá sọ pé ìpàdé kan tí wọ́n sọ pé ó máa wáyé lólulẹ̀ ẹgbẹ́ wọn, ìyẹn Wadata Plaza nílùú Àbújá, ó ní òun náà ni ò ní fẹ́ wáyé mọ́ báyìí. Ó wá sọ pé báwọn ti sún ọjọ́ táwọn máa ṣe àyẹ̀wò, làwọn tún sún ọjọ́ eléyìí tí ẹnikẹ́ni tó bá ní ohun kan láti takò àwọn adíje dupò eléyìí tó jẹ́ pé ó máa jáde wá sọ di ọjọ́ 3, láti ọjọ́ 3 oṣù 5 tó fi di ọjọ́ 4 inú oṣù 5. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí.
Ó yá, ẹ jẹ́ kí n mú yín rìnrìn àjò ìròyìn lọ sí ojú ewé kejì ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tòní. Wọ́n ní ọ̀ká tó ti fọ́ àwọn èèyàn kan tó jẹ́ àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ti kẹ́fìn ìgbésẹ̀ ẹni tí í ṣe Abdullahi Adamu, alága tuntun nínú ẹgbẹ́ òṣèlú APC, àti àwọn èèyàn kànrìnkànrìn kan nínú ẹgbẹ́ òṣèlú APC pé wọ́n ti ń gbèdánwò láti rí i dájú pé ẹni tí ó tún díje dupò ààrẹ, tí ó gba tíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí olùdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó tún ti wá láti apá àríwá, yàtọ̀ fún bí tí wọ́n fẹnu kò sí tẹ́lẹ̀ wípé apá gúúsù òun ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti wá. Ní báyìí náà, Akérèdọ́lù, Kókòrí, Ìndúmẹ̀, Bámidélé àti àwọn èèyàn kànrìnkàn nínú ẹgbẹ́ òṣèlú APC ti bẹ̀rẹ̀ sí ní pè wọ́n sákèsí wípé ha tẹ́ ẹ bẹ́ẹ̀ gbìyànjú láti tún fún ẹni tí ó díje dupò ààrẹ ní ẹgbẹ́ òṣèlú APC ní tíkẹ́ẹ̀tì, tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tún wá wá láti apá àríwá, àjẹ́ pé ẹ fẹ́ pa ẹgbẹ́ òṣèlú APC, ẹ fẹ́ parun tán pátápátá ni. Ẹ fẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ wá nǹkan fìdílé. Ẹni tí í ṣe alága ìgbìmọ̀ àwọn gómìnà ní ilẹ̀ Káàárọ̀ Òjíire bí títún ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérèdọ́lù, òun ló kọ́kọ́ fi àtẹ̀jáde alágbára léde lánàá òde yìí, níbi tó ti ń ṣe ìkìlọ̀ alágbára tó ti fi sọwọ́ sọ́dọ̀ ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú APC ńlẹ̀ Nàìjíríà, Sẹ́nitọ̀ Abdullahi Adamu, àti àwọn èèyàn kànrìnkànrìn nínú ẹgbẹ́ òṣèlú APC, tó fi mọ́ àwọn tó lẹ́nu lẹ́ka ètò òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, pé nǹkan tí òun gbọ́ fìrìfìrì wípé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC kan, níbi tí ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú APC ti ń léwájú wọn, wípé ẹni tí ó tún gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò lábẹ́nú ẹgbẹ́ òṣèlú ìyún primaries, ẹni yẹn ó tún gbọ́dọ̀ wá látàpá àríwá orílẹ̀-èdè Nàìjíríà nọ́ọ̀tì. Akérèdọ́lù ní ẹ má dánwò, tẹ́ ẹ bẹ́ẹ̀ dánwò, àjẹkẹ́ ẹgbẹ́ òṣèlú APC ti ṣetán láti fẹ̀gbẹ́ wọn gànà nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé ní ọdún tó ń bọ̀. Akérèdọ́lù ṣe lálàyé pé họ́wù ṣèbí ìpàdé alágbára kan eléyìí tí àwọn ṣe kó tó di àkókò yìí, òun làwọn ti fẹnu kò lé lórí wípé ẹni tí àwọn bá fẹ́ fún ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC tí ó díje dupò ààrẹ lọ́dún tó ń bọ̀, irúfẹ́ ẹni náà gbọ́dọ̀ wá láti apá gúúsù, nítorí pé ẹni tó wà ń bẹ̀ yìí, àwọn kààrẹ Muhammadu Buhari mọ́ apá àríwá. Fún ìdí èyí wá ń kọ́ níbẹ̀lẹ̀ tó ti wá lọ sákúbẹ́kúbẹ́ láàrin ara yín wípé ẹni tí ó wá láti apá àríwá òun lẹ tún fẹ́ fún tíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí olùdíje ẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó ń bọ̀. Yàtọ̀ fún Akérédolú, lára àwọn sẹ́nitọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ali Ndume, òun náà ṣe ìkìlọ̀ alágbára pé ẹ má dán wò, ẹ jẹ́ àpín ilé ká láàárẹ̀, torí pé nǹkan ò gbọ́dọ̀ jù kàn, èyí ò ní í ṣe pẹ̀lú ọmọ lọ́fà. Onífún ìdí èyí ńkọ́, tẹ́ ẹ bá lọ gbìyànjú láti lọ rèé fún ẹni tó tún wá látàpá àríwá ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí olùdíje fún pàrẹ, àfàìmọ̀ kó má jẹ́ kí ọwọ́ ẹ̀yìn àgbààgbà gangan lè fẹ́ fi dà nǹkan rú nínú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Yàtọ̀ fún Ali Ndume, ẹni tí í ṣe ọ̀kan gbòógì lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, Frank Kokori, òun náà ṣe ìkìlọ̀ alágbára. Sẹ́nitọ̀ Abdullahi Adamu lòun náà ké sí Adamu, ìrẹ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC ńlẹ̀ Nàìjíríà, nǹkan ò gbọ́dọ̀ dàrú lásìkò ní ìṣàkóso tirẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC. Ẹ má fún ẹni tó wá látàgbà àríwá ilẹ̀ Nàìjíríà ń tíkẹ́ẹ̀tì, apá gúúsù ní kẹ́ ẹ pín sí, kí ìyẹ́ ẹgbẹ́ òṣèlú APC fi lè máa fò lókè lálá nínú ètò ìdìbò tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀. Ojú ewé kejì ìwé ìròyìn Nàìjíríà Tribune òun ni ìròyìn yẹn wà, níbi tí ìkìlọ̀ alágbára ti ń lọ sọ́dọ̀ àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC, ẹ má dánwò, ẹ kà á lẹ́kùnrẹ́rẹ́ ń bẹ̀.
Ìròyìn eléyìí, ìròyìn ìkìlọ̀ náà ni. Ẹ tẹ̀lé mi ká lọ sójú ìwé kẹsàn-án ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ láti rí o, ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní àwọn ò mọ pàìtọ̀ eléyìí tó sọ fáwọn ọmọ ọ̀jọ́ rẹ̀ pé ẹ máa kó owó bọ̀ kẹ́ ẹ wá fira kọ́kọ́rọ́ ọ̀run rere, ìyẹn lọ́dọ̀ tèmi o. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn ẹ̀ka àgbọ̀ pé ẹgbẹ́ ti ọmọlẹ́yìn Kristi ẹ̀ka tìpínlẹ̀ Kaduna, CAN, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde ìpè alàgbà kan, Pàìtọ́ Adé Abraham, eléyìí tó sọ fún àwọn ọmọ ọ̀jọ́ rẹ̀ ìpè ẹni tó bá fẹ́ lọ sí ọ̀run rere, kọ́kọ́rọ́ rẹ̀ ọwọ́ mi ló wà, ẹ kówó wá kẹ́ ẹ wá rà á. A gbọ́ pé 310,000, ìyẹn 310,000, òun náà ni pàìtọ́ ọ̀hún ló ń ta kọ́kọ́rọ́ ọ̀run rere fún àwọn ọmọ ìjọ rẹ̀. Àti tó jẹ́ alága fún ti ẹgbẹ́ CAN ní ìpínlẹ̀ Kaduna, Àlùfáà John Joseph Hayab, òun náà ló sọ̀rọ̀ jáde ìpè pàìtọ́ Adé eléyìí tó sọ pé kí àwọn èèyàn kí wọ́n wá ra fọ́ọ̀mù àti kọ́kọ́rọ́ àlùjọ́nà, kọ́kọ́rọ́ ọ̀run rere, kí wọ́n wá rà lọ́wọ́ òun, àwọn ò mọ ibi tó ti rí kọ́kọ́rọ́ o. Wọ́n ní àwọn ṣèwádìí ìjọ rẹ̀ tí wọ́n sọ pé ó wà ní Kaduna, àwọn ò mọ ibi tí ìjọ rẹ̀ wà. Wọ́n ní kò sẹ́nikẹ́ni tó lè sọ ibi tí ìjọ rẹ̀ wà o. Ìròyìn ti kọ́kọ́ gbé wípé ìpínlẹ̀ Kaduna àti ìpínlẹ̀ Èkìtì, ibẹ̀ náà ní pẹ́ẹ́tọ̀ náà ló ní ìjọsìn. Ṣùgbọ́n nígbà tí ẹgbẹ́ CAN ń sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, a ti ṣèwádìí, a ò rí ẹnikẹ́ni eléyìí tó ń jẹ́ Pàìtọ́ Adé Abraham, ìyẹn lọ́dọ̀ wa o. Ẹ wò ó, kì í ṣèpínlẹ̀ Kaduna, wọ́n kàn gbé ìròyìn bẹ́ẹ̀ ni. Ìròyìn tó gbé òun náà ló sọ pé alàgbà ọ̀hún inú ìjọ rẹ̀, ibẹ̀ lórí sọ fáwọn ọmọ ọ̀jọ́ pé ẹ wò ó, tààrà nílẹ̀kùn ọ̀run rere ṣí kalẹ̀, ẹni tí ò bá fẹ́ wọná inú ẹ̀yin ọmọ ọ̀jọ́, ẹ lọ wá ₦310,000 wá. Tẹ́ ẹ bá ti kó wá, èmi á lọ bá yín fira kọ́kọ́rọ́ ọ̀run rere, torí pé mo mọ bí mo ti lè rí ìgbà fún yín o. Ẹgbẹ́ CAN wọ́n wá rògbò ọmọlẹ́yìn Kristi, wọ́n ní ẹ dákun o, ẹ máa ṣọ́ àwọn alàgbà eléyìí tẹ́ ẹ máa máa tẹ̀lé o. Ẹ má jẹ́ kí wọ́n fi ìgbàgbọ́, kí wọ́n fi búrẹ́dì rẹ̀ kó fi kó yín látà ọbẹ̀, torí pé ikùn ló pé ẹlòmíì, kì í sọ Ọlọ́run ọba o. Ẹ ṣọ́ra gidi. Ó wà lójú ìwé kẹsàn-án ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ṣé ìrẹ́ ti fún pàìtọ̀ lówó ọ̀run rere?
Èmi ò nírú àwọn pàìtọ̀ bẹ́ẹ̀.
Ó yá, ẹja sáré lọ ilé agbára ká gbé iṣẹ́ kan tàbí méjì. Ṣé ẹ rí, tí ń bá lọ tí ń bá padà dé, ẹ̀ka ètò ẹ̀kọ́ ni màá bà wọlé pẹ̀lú ìròyìn ẹ eléyìí tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ ASUU. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ kan wọ́n bínú tán lálẹ́ òde yìí, wọ́n gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn. Wọ́n sọ̀rọ̀ lójú ewé 16, page 16 ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fótò ní ilẹ̀kùn. Gbogbo ẹ̀ lèmi ó láǹfààní láti kà fún yín. Ògúnníyì Victor, ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsò òbọ̀ iṣẹ́ àwọn fresh. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Kàṣà iléeṣẹ́ Fabdos Family Estate and Investment Limited tún ṣẹ́yọ o. Ó yẹ tún gba tuntun tá a tún gbé dé lórí àwọn ilẹ̀ wa gbogbo láti May 4 títí di May 15 ọdún tá a wà yìí. Ilẹ̀ Divine Grace tó wà ní Randa Abẹ́òkúta, ₦100,000. Divine Glory Kọ́bápẹ́, ₦250,000. Divine Favour tó wà ní Pàkùdí, ₦250,000. Ilẹ̀ Farmers Club tó wà fún àwọn àgbẹ̀, ìyẹn wà ní Ọ̀bà àti Ọbáfẹ́, ₦30,000 péré ni o. Kódà ẹgbẹ́ Fabdos Farmers Club ló máa roko, ló máa kọbè, ló máa gbére oko. Kẹ́yìn kan máa gbélé pawó ni o. Tó o bá sanwó lẹ̀ rẹ tó lẹ́ẹ̀kan náà, wàá gba ilẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wàá tún gba AC alágbèéká tàbí fáànù alágbèéká gẹ́gẹ́ bí ẹ̀bùn. Tó o bá ti san làjì nínú owó náà, wàá gba ilẹ̀, wàá dẹ̀ san owó tó kù láàrin oṣù 6. Kò tán síbẹ̀ o. Tó bá ra plọ́ọ̀tì ilẹ̀ mẹ́fà, wàá gba plọ́ọ̀tì kan sí lọ́fẹ̀ẹ́. Tó bá ra plọ́ọ̀tì mẹ́ta, wàá gba ìlàjì plọ́ọ̀tì kan sí. Wò ó, kó o lè tètè rí lẹ́gbàá sí tòsí. Tètè kàn sí iléeṣẹ́ Raptors Family tó wà ní Jídé Jones Way, lẹ́gbẹ̀ẹ́ Ira Kitchen, Òkèléwó, Abẹ́òkúta. Telephone:
0705000 636, 0705000 636.
Raptors Family Estate and Investment Limited ló ní kó o má kàn ra lẹ̀ ṣá, ìfọ̀kànbalẹ̀ ní kó o rà.
Ẹ máa yọ́nú sí mi.
Àkànpọ̀ fún tandi tandi kọ̀kọ̀ fọkọroko afáàtà àfira tàǹdì tàǹdì kọ̀kọ̀ yẹ̀nà. Kí ni tàǹdì tàǹdì fojú kẹ̀lú kọ́ sí ló gba wàhálẹ̀. Ìgbà ọ̀tún tún ti dé tán nípínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà láti kan ìtàn ọ̀tun. Bẹ́ẹ̀ sì ni ìrìn àjò 20 ọdún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tòótọ́ tó nífẹ̀ẹ́ ètò ààbò tó dúró re, ètò ẹ̀kọ́ tó yè kooro, iná ọba tí kì í ṣẹ́jú, ètò ìlera alábọ́dé tó múnádóko, tòun ti òpópónà tó yọ kùlùlù. Àjẹ́ pé kó o gbìyànjú láti forúkọ lẹ̀ gbá káàdì ìdìbò rẹ, kó o fi lè láǹfààní láti dìbò yan aṣíwájú tòótọ́ tí yóò mú gbogbo àwọn èròǹgbà wọ̀nyí wá sí ìmúṣẹ. Olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, obìnrin takuntakun tí ò kóyà àwọn obìnrin akẹgbẹ́ kéré, tí ó sì sọ pé tàwọn ọkùnrin báwo, arábìnrin Mọ́ndélé Sharafa Yusuf ló ń kéde wípé má gbowó lọ́wọ́ olóṣèlú kó o tó dìbò. Dìbò fọmọlúwàbí ènìyàn kó o má bàa ta ogún ìní rẹ.
Máa yọ́nú sí mi. Ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́lẹ́ máa rí.
Kéré o.
Napoleon Mesh and Investment Limited tó jẹ́ ẹ̀ka Breezy River Entertainment sọ pé oríire ti kàn wọ́n náà pẹ̀lú ètò Land Easy Buy. Ǹgbọ́n èlò gan ló ń bẹ lọ́wọ́ rẹ tó fẹ́ fi ralẹ̀? Ìrọ̀rùn ti dé. Owó tó ń bẹ lọ́wọ́ rẹ ò bá ká owó lẹ̀ tó fẹ́ rà rárá. Lọ fọkàn balẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ iléeṣẹ́ Napoleon Mesh. Ètò Land Easy Buy tí wọ́n gbé kalẹ̀ á sọ ìwọ náà di onílẹ̀ lọ́wọ́ kan láti lè fi ìdí àjọṣepọ̀ iléeṣẹ́ IAS àti Napoleon Mesh múlẹ̀ lórí ètò Land Easy Buy. Gbogbo ẹni tó fẹ́ ra Profit City táǹtà ní 300,000 báyìí àti First Class City táǹtà ní ₦250,000 báyìí, ₦100,000 péré lẹ́ẹ̀rà púlọ̀tì kan bá a ṣe tà nígbà ẹ̀dínwó. Má gbàgbé o, pẹ̀lú ìrànlọ́wọ́ Napoleon Mesh Land Easy Buy, iyekíye tó bá ń bẹ lọ́wọ́ rẹ̀ ni kó o wá san sí IAS. Wọ́n á fi tó kò kàn wá wá dáwó náà padà fún wọn lóṣù 3 gbáko. Pé 08092944848. May 3rd làǹfààní yìí máa dópin o.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ equality, òun pe slogan kan nígbà tí àwọn polówó ọjà jágbọ́ pé káàrà lè fẹ́ parí ẹ̀.
Mo ní Splash FM from hub to hub.
Ẹ́?
Splash.
Báwo ló ṣe pé?
Mo ní Splash FM from hub to hub. Tí mò ń wí Hub to hub.
Hub to hub. Ẹ tó wà ní hub ṣó tó ẹ ó fẹ́ forí gbá ògiri ni.
Òkè sí ni mò ń wí.
Ẹ òtítọ́ mọ̀ sí ẹ.
Ẹni tí ó fi DSS gbé lòun.
Mo ti gbọ́.
Kó wá kóyàwó àtọmọ mi látàbújá. Àyìnlá wọn fi ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ mú mi lọ́wọ́ dá.
Jákàró yóò jáde.
SWAT ti ń wá mi látàná rẹ̀. Má ṣe DSS ó tún fi tiwọn sí i. Ó yá, ẹ jẹ́ múròyìn wá lójú ewé 16, page 16, ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní lẹ́ka ètò ẹ̀kọ́. Wọ́n ní àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní pàtàkì jùlọ ní ìlú Ìbàdàn tí ṣolúlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá òde yìí, níṣẹ́ ni wọ́n kóra wọn jáde lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n láti dúró sí ẹnu ìloro eléyìí tó wọ ilé ẹ̀kọ́ gíga fáfitì ti ìlú Ìbàdàn, ìyún University of Ìbàdàn, níbi tí wọ́n ti gbé ẹnu ìloro tó wọlé ẹ̀kọ́ gíga ọ̀hún tí wọ́n ti gbé tìpa, tí ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń kọrin, tí wọ́n gbé pátákó alálẹ̀mọ́dé lọ́lọ́kọ̀ òjọ̀kan, tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n gbé lọ́wọ́, níbi tí wọ́n ti ń ṣe lálàyé pé ó jẹ́ nǹkan tó ń ba àwọn lọ́kàn jẹ́ wípé níṣe ni àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga fáfitì ilẹ̀ Nàìjíríà àti ìjọba àpapọ̀ lédè yìí, federal government, láti ẹnu iléeṣẹ́ tó ń rí sí ẹ̀ka ètò ẹ̀kọ́ àti ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà, wọ́n lè kọ̀ láti wọ́nà àbáyọ sọ́rọ̀ ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ eléyìí tó ń lọ lọ́wọ́ lákòótá wà láwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ṣe lálàyé, wọn ní enough is enough, ó tó gẹ́. Fún ìdí èyí, àwọn òṣètán láti jókòó lé mọ́, torí pé àwọn ti fún ẹgbẹ́ ASUU ní gbèdéke ọjọ́ tó tó, àwọn ti fún ìjọba àpapọ̀ ní gbèdéke ọjọ́ tó tó láti lè fi wọ́nà àbáyọ sọ́rọ̀ ìyanṣẹ́lódì ọ̀hún. Wọn ní lára àwọn pátákó alálẹ̀mọ́dé eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n gbé ta níbẹ̀ láti rí i kà pé àwọn nǹkan wọn kọ́ síbẹ̀ pé enough is enough, ó tó gẹ́. Wọ́n níbẹ̀ làwọn kan sọ pé háwù, ẹ má fi ọjọ́ ọ̀la wa tàfàlà, ikú bẹ́ẹ̀ ṣe ń fi ọjọ́ ọ̀la wa tàfàlà yìí, ó ń jẹ́ nǹkan tó ń bani lọ́kàn jẹ́, our future is jeopardizing English. Wọ́n ní wọ́n tún kà á sọ́wọ́ wájú wípé àwọn wà pẹ̀lú ẹgbẹ́ ASUU, wípé ibi tí ẹgbẹ́ ASUU tí wọ́n tò sí, ibẹ̀ làwọn akẹ́kọ̀ọ́ nílùú Ìbàdàn, ibẹ̀ làwọn náà tò sí. Fún ìdí èyí ńkọ́, àwọn ń lo àkókò ìwọ́de tí àwọn ṣe yìí láti fi ké sí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n jọ̀wọ́ jàre, kí wọ́n bá wọn wọ́nà àbáyọ sọ́rọ̀ ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn olùkọ́ ní ẹ̀kọ́ gíga fáfitì ní ASUU tó ń lọ lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà láìpẹ́ láì jìnnà, torí ọjọ́ iwájú ẹ̀ka ètò ẹ̀kọ́ àti torí ọjọ́ iwájú àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Nàìjíríà ti mú wa lọ sóko rántí wípé tẹ̀yìn rántí ṣe ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré náà yín létí wípé láti oṣù kejì ọdún tá a wà nínú èyí, òun ni àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga fáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tá a mú ẹgbẹ́ wọn sí ASUU, ni wọ́n ti ń gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan, tó jẹ́ pé bí nǹkan bá ṣe ń tẹnubodò, òun ni wọ́n tún máa fìmí lé, bí nǹkan bá ṣe ń tẹnubodò ni wọ́n tún máa fìmí lé, títí di àkókò tá oṣù karùn-ún la wà yìí. Òní lọ́jọ́ kẹrin ní inú oṣù karùn-ún ọdún 2022, láti oṣù kejì eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀, ASUU ò tí ì wọlé. Òun ni ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fi ń kéde sí ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ jọ̀wọ́ jàre, ẹ má fọjọ́ la wa tàfàlà, our future is in jeopardy. English.
Èbó tí wọ́n lónù nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní.
Ojú ìwé 10 ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ ìlà tìrì eléyìí ní Èkó lọ́dún 2023, ó ṣeé ṣe o kí Àǹbọ̀dé gba fọ́ọ̀mù láti díje gómìnà, ìyẹn lọ́jọ́ Ẹtì. Gẹ́gẹ́ bí ròyìn bó ti gbé, a gbọ́ pé tí nǹkan kò bá yẹ, gómìnà ìpínlẹ̀ Èkó àná Akínwùmí Àǹbọ̀dé ó mà tún ń bọ̀ o, torí pé ó ṣeé ṣe kó gba fọ́ọ̀mù láti díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn lọ́jọ́ Ẹtì. Gẹ́gẹ́ bí ròyìn bó ti kà á, Àǹbọ̀dé eléyìí tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tó lò sáà kan, ìyẹn lórí ìṣàkóso, òun náà ló pàdánù láti ṣe lẹ́ẹ̀kejì lọ́dún 2019 nígbà tí Babájídé Sanwó-Olú Sanwó Èkó tó jẹ́ ọwọ́ rẹ̀ dànù, ìyẹn níbi ìdìbò abẹ́lé eléyìí tí wọ́n ṣe. Ṣùgbọ́n ẹnìkan tó súnmọ́ Àǹbọ̀dé ó ti fi tó wé ìròyìn Vanguard létí ìpè ẹ̀ wò, ètò gbogbo ló ti wà ńlẹ̀, tí nǹkan kò bá yẹ, ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tá a fẹ́ mú ìgan òun náà ni Akínwùmí Àǹbọ̀dé ló máa gba fọ́ọ̀mù láti díje dupò gómìnà padà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ wò, òun àti Sanwó-Olú wọ́n níjà kan tí ò tí ì parí, wọ́n máa jọ mú nǹkan lẹ̀ níbi ìdìbò abẹ́lé eléyìí tó jẹ́ ti gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní o. Ẹnìkan náà tóun náà jẹ́ alámòjútó lórí ọ̀rọ̀ agbára àti ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀, ìyẹn lákòókò tí Àǹbọ̀dé ṣe gómìnà, ìyẹn ọ̀gbẹ́ni Olúwo, òun náà sọ̀rọ̀ jáde o. Ọláwálé Olúwo sọ pé ẹ wò ó, Àǹbọ̀dé ó máa kéde èròǹgbà rẹ̀, ó sì máa gba fọ́ọ̀mù. Ó ṣeé ṣe o kó jẹ́ ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tá a wà nù rẹ̀ yìí ni àjẹ́ pé Èkó Àǹbọ̀dé ó tún ń bọ̀, ẹ̀kú ojúlọ́nà rẹ̀ ó wà lójú ìwé 10 ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ọ̀yá láìfọ̀tápè láìsí fi òlòlò fọ̀hún, ẹ jẹ́ kí n múròyìn kan wá nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní lójú ewé 2, níbi tí wọ́n ti ń ṣe lálàyé pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ dòdòmídòmí. Àwọn àgbààgbà ní ilẹ̀ káàrọ̀ òjíire bí nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n ti ní àwọn ti ṣetán láti ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú gbogbo àwọn olùdíje pátápátá nínú ẹgbẹ́ òṣèlú APC tó fẹ́ díje dupò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀, léyìí tí gbogbo wọn sì bọ́ síta gbangba wọlé àwípé àwọn fẹ́ díje dupò ààrẹ, lágbájá fẹ́ díje, tàmẹ̀dù fẹ́ díje. Wọ́n ní àwọn fẹ́ ṣe ìpàdé papọ̀ pẹ̀lú wọn pé ẹ fikùn lukùn, ẹ fa ẹnìkan lẹ̀kẹ́ tira yín lẹ́yìn. Àtẹ̀jáde alágbára tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn Nàìjíríà Tribune, níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé. Wọ́n ní àwọn àgbààgbà eléyìí tó wà lẹ́yìn ìpàdé pàtàkì tó fẹ́ wáyé yìí ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀yí gangan, òun ni ìrètí wà pé ìpàdé alágbára òun yóò wáyé. Wọ́n ní ẹni tí í ṣe ọ̀kan gbòógì lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà àti lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè yìí, Olóyè Bísí Àkàndé àkọ́kọ́. Wọ́n ní yàtọ̀ fílẹ̀ yìí ńkọ́, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn tiwa ń bí, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà. Wọ́n ní bàbá Ọ̀ṣọ́bà àti olóyè Bísí Àkàndé, àwọn méjèèjì gangan ní egun páńpá ti parí ike eléyìí tó ṣàgbékalẹ̀ ìpàdé alágbára àwọn lórí àti pé gbogbo àwọn olùdíje pátápátá nílẹ̀ káàró òjíire bí tí wọ́n ti bọ́ síta gbangba wálé wípé àwọn fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì bá wọn sọ̀rọ̀ láti fa ẹnìkan kalẹ̀. Wọ́n níbi ìpàdé pàtàkì ọ̀hún, àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun ní ìrètí wà wípé wọ́n láǹfààní láti péjúpésẹ̀ síbi ìpàdé ọ̀hún nígbà tí olóyè Bísí Àkàndé àti olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tó bá ń ṣe ìpàdé pẹ̀lú wọn. Wọ́n ní ẹni àkọ́kọ́ òun ni ẹni tí í ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tóun náà lòun fẹ́ díje dupò ààrẹ ẹni ẹ̀kejì ń bẹ̀, gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Èkó títún ṣe aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nitọ̀ Bọ́lá Ahmed Tinubu Jagaban, ó di méjì. Ẹnì kẹta eléyìí tí wọ́n ń retí níbi ìpàdé ọ̀hún, olóyè Káyọ̀dé Fáyẹmí, eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní wọ́n ń retí ẹ̀ níbi ìpàdé tó fẹ́ wáyé lọ́jọ́ Ẹtì Friday yìí bákan náà, torí pé òní gangan òun ni Káyọ̀dé Fáyẹmí náà ó tún kéde èròǹgbà tiẹ̀ gẹ́gẹ́ bí olùdíje fúnpọ̀ ààrẹ, kò dín mẹ́ta. Wọ́n ní ẹni tí í ṣe ẹnì kẹrin eléyìí tí wọ́n ń retí níbi ìpàdé pàtàkì eléyìí tó fẹ́ wáyé lọ́jọ́ Ẹtì Friday ọ̀hún ti ẹgbẹ́ òṣèlú APC ní ilẹ̀ káàrọ̀ òjì, òun náà ní síyá ìpínlẹ̀ Ògùn, Sẹ́nitọ̀ Ìbíkúnlé Àmọ́sùn, eléyìí tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí, tó jẹ́ pé òun gan ó tún jẹ́ ọ̀kan gbòógì lára àwọn sẹ́nitọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wáyé. Ìròyìn yẹn fìdí ẹ̀ múlẹ̀ wípé tí Yẹmí Ọ̀ṣínbàjò àti Bọ́lá Ahmed Tinubu, tí àwọn méjèèjì bá fi péjú pésẹ̀ síbi ìpàdé ọ̀hún, yóò jẹ́ ìgbà àkọ́kọ́ eléyìí tí àwọn méjèèjì tí wọ́n fojú rinjú lẹ́yìn tí Ọ̀ṣínbàjò àti Tinubu tí wọ́n ti kéde èròǹgbà wọn gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ jọ takàngbọ̀n díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó bọ̀, torí pé látìgbà tí Ọ̀ṣínbàjò àtìgbà tí Tinubu tí wọ́n ti kéde èròǹgbà wọn, wọn ò tí ì fojú rinjú báyìí. Ọ̀rọ̀ bí òkò òkò bí ọ̀rọ̀ ló kàn ń ṣàdédé bọ́ọ̀tà látọ̀dọ̀ àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú Tinubu, ẹgbẹ́ òṣèlú APC, àtàwọn olólùfẹ́ Tinubu àtàwọn olólùfẹ́ Ọ̀ṣínbàjò. Ìwé ìròyìn Nàìjíríà Tribune lójú ewé 2 òun ni ìròyìn yẹn wà.
07044001067, 08144441067. Ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ọlọ́mọ àfún ṣe o.
Àmín.
Orúkọ tèmi ni Yusuf Ọlálẹ́yẹ.
Alias Tufan ayọ̀rùn tábàlẹ̀ mẹ́bàá wa Yorùbá káyọ̀ mọ̀ṣẹ́ kọ lórí ọ̀rọ̀ pẹ́sidẹ́ǹtì yẹn ni o. Ọmọ lójú òkèlè kan lẹ̀ ni o. Ká máa wáyé wáyé wájà ru o. Haúsá yìí kan ti ń gbẹ́gbọ́n gbẹ́gbẹ́ mọ́ wa lọ́wọ́ o. Láyé mo rí bẹ́ẹ̀ o. Nàìjíríà ò ní bàjẹ́ o. Ká ṣe ọlọ́kan ni o. Ẹgbẹ́ tó.
Hello, ẹ kó ojú ẹ.
Hello, ẹ káàárọ̀ o.
Yes sir.
Àyìnlá Ẹgbà.
Ẹ káàárọ̀.
Mo kí quality kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Iléeṣẹ́ Splash kò ní dàrú lágbára Ọlọ́run. Orúkọ mi ni Táyé Tápà, mò ń pè láti ìlú Ṣàjẹ́ ní Abẹ́òkúta. Ilé tèmi náà fẹ́ dá sí gbogbo àwọn àgbààgbà wa ní ilẹ̀ Yorùbá, àwọn tó fẹ́ jáde fún ààrẹ, kí wọ́n jọ ń tó Ọlọ́run kán yọ ẹnìkan láàrin wọn, kán má jẹ́ kí ó tún já sí ọwọ́ àwọn ẹlòmíì. Àrọ̀ wọn ni kí wọ́n jọ kán gbàtọ́ ara wọn dání o. Nàìjíríà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun. Lójú òpó Facebook o, àwọn èèyàn pọ̀ o tí wọ́n ń gbóṣùbà káre fún ìkànnì Ojúlówó Ọmọlúàbí. Ken Paul Òjó Blessing, wọ́n ní òkè ẹ ṣe àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbóṣùbà káre yìí. Tìyámíyò Ademat, wọ́n ní ẹ kú ètò Mr Quality àti Àyìnlá Ìgbà. Wọ́n ní kí àwọn elétò ìlera mójútó ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ìlú ṣe rí yìí, tí ẹnikẹ́ni tún kó oògùn olóró iyebíye wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní Ọlọ́run á ṣàmà tó àdúpẹ́, Ọlọ́run á máa kó wa yọ. Akeem Ọdúnbàpọ̀ owó tútù, àwọn náà ń kàn sí wa lójú òpó Facebook. Ọlọ́run gbè mí Ismail, ok, Ọlọ́run gbẹ́bẹ̀ mi Ismail, ok, ẹ ṣe àdúpẹ́, à ń gbádùn yín. Hello.
Ẹ káàárọ̀ o.
Ok, wọ́n ní ká ojú òpó yìí ò tí ì tọ́. Lójú òpó Facebook, Ajíbọ́lá Ọláwálé, àwọn náà ń kàn sí wa lójú òpó Facebook yẹn. Ṣé ká máa lọ ní báwa? Hello.
Ṣe báwọn èèyàn ni wọ́n ń pè é?
Ojú òpó méjèèjì ló ń dún yìí, gbé pé àwọn èèyàn
Kí ló fẹ́ fi ṣẹ́jú kan yìí ṣe?
Níyì, gbé pé àwọn èèyàn yìí.
Ṣé o fẹ́ play political jingle ẹni?
Òun náà fẹ́ díje dupò, kò sí wàhálà. Ṣé gómìnà àbí ààrẹ? Ààrẹ ọ̀dà Àyìnlá lọlé.
Ààrẹ oníkà méjì. Títí ìgbà tá a máa gbóhùn ara wa.
From bottom to up.
Èmi ò mọ o. Àyìnlá Ìgbà, Mr Jáwọ́ sí aago 5:30 ọ̀rọ̀lẹ́, Kẹ́mi àti yóò pàdé lórí ètò Ojú Abẹ pẹ̀lú àlejò wa tá à ń gbé bọ̀ lórí ètò lẹ́ni. Títí ìrọ̀lẹ́ ọ̀hún tá a máa pàdé, ìròyìn rí atayọ̀ òní wọ́n lọ́ọ̀dẹ nìkan kan. Òkè òkè ní jẹmọ, kò sí bóyá fẹ́ dókè jẹmọ tó ní gòkè, wàá pọ́n kèṣá ni.
Ọ̀yá.
Òkè la wà.
Ẹ jẹ́ máa lọlé àkòmọ́yìn ará àtàkè ọmọ ńlẹ̀ ìjẹ́mọ̀rẹ́ Ayọ̀mídé Adétúnjì Mr Quality. Ẹ jẹ́ á lọlé aládùúgbò dọ́là. Tá a bá pàdé lókè, á pàdé nsàlẹ̀. Splash FM from home to
Aláàlè pàdé nsàlẹ̀, òkè láti máa pàdé òkè Òkè ní, òkè ní.
ló bá pàdé nìkan pàdé nìkan. Splash FM from hub to hub. Thank you, thank you, thank you.